Irọ́ ló pa, Òdùlé ò ní bá wọn mọ́mú lómù.
Ìyá mi, kí lẹ̀ ń wí ná? Mo pé wọn mọ bí ilẹ̀kẹ̀ wà mọ́, ẹ pé òdùlé ò ní bá wọn mọ́mú lómù. Ẹ dákun, sódùlé ń bá wa gbénú ààfin ni àbódùlé ní tukọ̀ ayé mi tẹ́ fi pé tí mo wí ò rí bẹ́ẹ̀. Bó bá wá jẹ́ pé òdùlé ńlẹ̀ gbàgbọ́, ẹ lọ pè wá bọ́ńbà bídà kó wá múlẹ̀kẹ̀ ń bì.
Ọkọ mi, kí ló dé tó ń bá mi sọ̀rọ̀ báyìí? Ṣé o ti gbàgbé ẹni tí ń bẹ wájú rẹ ni?
Sẹ́yìn náà gbọ́n tẹ́ ń sọ lẹ́nu ni ìsọ̀rọ̀ ní gbèsè.
Lémi, ó dànù, wá gbọ́ mi o. Bó o bá fún mi nílẹ̀kẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ, tí arúgbó, ọmọ kékeré, ọkùnrin, obìnrin, bọ́n bá fi lè kú, ẹ̀jẹ̀ wọn ọrùn rẹ ló wà.
Ọrùn mi kọ́, àfi tí ó bá yà wà lọ́rùn yín ló kù.
Òṣàgbọ́lá.
Òṣàláwẹ̀. Ẹ dìde, ẹ wá máa lọ. Ìsì tún gbọ́dọ̀ jápẹ́tẹ́ ẹsẹ̀ rẹ láàfin mọ́. Bó bá tún rí bẹ́ẹ̀, ń pè kí àwọn ẹ̀ṣọ́ ààfin kó lù ọtí nítẹ̀yìn káwọn aráalé ó mọ̀ dọ̀mọ̀ bó bá délé mọ́. Ọ̀yà ǹdẹ́ ńlẹ̀. Ìdí ọwọ́ máa lọ.
Showing now on Okiki Premium TV.